Ẹlòmíì inú mi ní bí kò sẹ́sẹ̀ bí kínú mi ó bí ọ má dà á pọ̀ mọ́rọ̀ mùdírù máríkàsì. Ẹ̀kẹ́ tí òfin ní ìdìpọ̀ dà á pọ̀ mọ́rọ̀ mùdírù ni yí pé ìwọ wá kéwú ni èyí ṣe bí wa.
Ǹjẹ́ o wá kéwù ní ẹsẹ̀ bí wa?
Mùdírù máríkàsì ń di bí mùdírù káwọn jẹ jòkó yìí ó máa nu ara ẹ̀ pé kò síbi tí ti súlẹ̀ sí. Èmi fúnra mi mọ̀ pé kò síbi tí ti mùdírù sí. Sọ ní bẹ́ẹ̀ sọ wà náà lẹ́sẹ̀ lọ, àwọn tó padà síbi ìgbésí ayé wa.
لا تكف ما ليس لك به علم. إن السمع والبصر والفؤاد كل أولئك كان
Wọ́n ní ẹni sùúrù.
Má lè sàlákà bì í.
لا تكف ما ليس لك به علم.
Wàhálà gẹ́ o.
Ǹjẹ́ obìnrin yẹn bẹ̀rẹ̀ wàhálà kan?
Ẹ fásì àsìkò sí ẹ wọn máa takò mùdírù mákàtí ẹ wọn máa wá wí ọ̀rọ̀ mọ́síálà yìí mi yà ọkọ̀ ya ọkọ̀ wọn ń takò àfáà mi Málìkì àti sáfì yìí. Málìkì dákọ̀ díyà sáfì yìí kọjọ tèmi lẹ́nu mùdírù ọba padà ọ̀nà mọ́síálà ti jà kọ́hún ọ̀tọ̀ nìjà ọ̀tọ̀ lẹ́yìn ètì yàn mọ́síálà yìí níyànú bí mùdírù bá sọ nǹkan kan tèmi bá sọ nǹkan mi tí ọjọ́ ti mùdírù ṣé bọ́jọ́ ti sí àdámọ́.
ولا تكف
Gbogbo wàhálà eré social media yìí ẹgbẹ́ bá gòlè ẹ blọọkù ẹ ntọ́ da wà bẹ́ẹ̀ àmọ́ tí ọ̀dà ti pọ̀ jù ń bẹ́ẹ̀ ẹlòmíì ò ní manners yóò kà bọ́ta yóò sì máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń sọ tó rí di fún ọ̀rọ̀ tó lè sọ dẹ́rù ẹ̀wọ̀n tí a bá gbé ọ ìdí tó ń sọ dà ó rí di fún ọkàn ní wọ́n pé wọ́n ní náà ní sósojú rẹ kò yí ọ ó sì ń wí kí ló wí tí ò yí ọ sí kí ni fìtínà kásá dá kọ́ńtrófàtì lẹ̀ kí lẹ́ẹ̀ dá wàhálà lẹ̀ sí.
Ǹjẹ́ kí lẹ́.
Èmi mo ti sọ rí wípé kò sábúrú ń bẹ ìhà méjì lẹ̀dá máa ní láyé tó fi kó láyé àwọn kò ní gbà tiẹ̀. Má dààmú ẹ̀ rẹ̀.
Ǹjẹ́ má dààmú ara rẹ̀? Wọ́n fi kó láyé àwọn tó nígbà tiẹ̀.
Ẹni tí ò gba tiẹ̀ ń bá fi léèrè pé kí ló ṣe ọ kò lè rí wí o. Ẹni tó lọ sí ni ọmọ gba tiẹ̀ ń bí wọ́n bá tún fi wúnà gbọ́dà ṣé wùtọ́ tiẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí sọ ọmọ ni yóò ní ìmọ̀ wá ìmọ̀ wá ẹ̀ka ẹ̀ka ló bá yẹn wọ́n jẹ́ ní kó o kèé ṣe gbogbo ṣe dáadáa kan.
Ẹ̀rí pé oríṣiríṣi ni mufti.
Oríṣiríṣi ni mufti ti ń bẹ.
Ẹbí mufti kan ní.
Mufti kan rèé, Mufti Jackman.
Àwọn eléyìí ó sì dàlúrú.
Àwọn mufti eléyìí sì fi tiwọn dà lórí.
Wọn ò sì tako àáfàá wọn.
Wọ́n sì tako àfa wọn.
Bí ẹ mọ ní ẹbọ òun bá tako mùdírù.
Bẹ́ẹ̀ mọ̀ ẹ́ bó bá tako wa mùdí.
Ẹbọ wọn ò tako Ṣéka Ádámù.
Èbó ò tako àwọn aláwọ̀.
Ẹni tó tako mùdírù ò ti tako Ṣéka Ádámù. Ṣé wọ́n sún mí ló pẹ́rẹ́?
Èbó sún bí o pé ààrẹ.
Mufti Jackman.
Mufti Jackman.
Àdánwò tí ó bá yín tẹ́lẹ̀ tako Ṣéka wa Abdulwasi Àtayéṣe.
Àdéhùn tó bá yín lẹ́nu àpapọ̀ àgbà Abdulwasi Àtàyèsè Àjákàlí.
Ọmọ bàbá Lágége tí wọ́n ń ṣe fátíwá nílẹ̀ Yorùbá.
Ọmọ àbálágége. Tí wọ́n ń ṣe fátíwá nílẹ̀ Yorùbá.
Bàbá wa alágbára omi.
Bàbá wa alágbára omi.
Ó ní gbogbo ẹ̀yin tẹ́ wà ń lọrin Jackman nìkan làárí tí ń ṣe fátíwá.
Ó ní gbogbo ẹ̀yin tẹ́ wà ń lọ ní Jackman nìkan la rí tí ṣe fátíwá.
Wọ́n á rí pé àṣírí òun ti ó ti tú.
Ọ̀rọ̀ ìbáṣirí náà ti tú.
Mufti ń bẹ lọ́fíìsì Jackman.
Mufti ń bẹ lọ́fíìsì Jackman.
Jackman gan bàbá mufti.
Jackman gan bàbá Mufti.
Ọlọ́run kó bá jẹ́ ká rí ọmọ bàbá Lágége pẹ́.
Ọlọ́run kó bá rí bàbá Lágége pẹ́.
Ó ṣàlékún ẹ̀mí gígùn.
Ó ṣàlékún ẹ̀mí gígùn.
Ó ṣàlékún àlàáfíà.
Ó ṣàlékún àlàáfíà.
Àwọn eléyìí ibi tí àfa wọn bá gbẹ́sẹ̀ sí ni wọ́n gbẹ́sẹ̀ sí.
Ibi táfà wọn bá gbẹ́sẹ̀ sí àwọn náà gbẹ́sẹ̀ sí.
Ibi tá àfa wọn bá kọ̀yìn sí ni wọ́n kọ̀yìn sí.
Ibi táfà wọn bá kẹ́yìn sí àwọn náà kẹ́yìn sí.
Àwọn èèyàn wá bẹ̀rù mọ́bùnmi lérí ọ̀rọ̀ àfa mi.
Àwọn èyí wò wá bẹ̀rù má bu mi nínú àfà mi.
Ẹlòmíín súnmọ́ àfa nítorí ntọ́fẹ́ gbà nígbà tó gba nǹkan náà tán Ọba júwe ààrẹ.
Ẹlòmíín súnmọ́ fà nítorí tó fẹ́ gbà, ìgbà tó rí tó fẹ́ gbà tó wá ju epo ti rí.
Àwọn jákmọ̀ ní tí wọ́n fẹ́ gbà.
Àwọn jágbọ́n ní tó fẹ́ gbà.
Tójú bárakàláwù fi kà lọ.
Ó ti pé bárakà lọ́wọ́ fíkà lọ.
Babalágége sì ń ṣe fọ́mọ babalágége.
Bàbá Lágége náà sì ń ṣe báràkà fún bàbá Lágége.
Ẹwà àlùbáríkà jákmọ̀ ṣe ń pọ̀ sí.
Àwọn ìbáríkà jágbọ́n ṣe ń pọ̀ sí.
Ṣéèkù wa jákmọ̀, Ọlọ́run máa fi wọ́n láwa lójú. Gbogbo yóò sáámi. Ẹ̀rí bẹ̀rẹ̀ kẹsí. Ikú òjijì.
Ikú òjijì.
Ọlọ́run má fi pa wọ́n.
Ọlọ́run bá fi pa wọ́n.
Má ṣe bẹ̀rẹ̀ rẹ.
Bó ti bẹ̀rẹ̀ náà.
Ẹ̀mí wọn bù.
Ẹ̀mí wọn kú.
Yóò wọ̀nà pé kásán ara wọn.
Yóò wá pé kására wọn.
Ọkàn wọn.
Ọkàn wọn.
Ọpọlọ wọn.
Ọpọlọ wọn.
Ayé wọn. Ayé wọn. Wọ́n fi ń ṣe kídímọ̀ tòótọ́ fàáfàá wọn.
Wọ́n ní ṣe kí lọ tó bá fàṣọ àwọn.
Jàmọ́ wọn ò ní tú.
Jàmọ́ wọn ò ní kú.
Wala la ilaha illallah. Ẹ̀yin tí ẹ jẹ́ representative wọn.
Èyí tẹ́ ẹ jẹ́ aṣojú wọn.
Bá a bá ti rí àti rí sheikh.
Bá a bá ti rí. Àti rí àwọn ẹjọ́.
Ọlọ́run mọ́sàbà wa dúpẹ́ fún yín.
Ọlọ́run àdúgbò náà.
Ẹ̀sìn fi mìíràn.
Ẹ̀sìn fi rí hàn.
Kòbókò.
Kòkókò.
Fẹ́ni tí ọba ti ṣe ti bàbá lágége.
Lẹ́ni tí ò bá ti ṣe ti bàbá Lágége.
Ń bẹ lọ́wọ́ rẹ̀.
Èmi lọ́wọ́ ẹ̀sìn fi Ọlọ́run ṣe parẹ́.
Ọlọ́run má jẹ́ parẹ́ o. Sheikh wa Mufti.
Ṣé kò amútí.
Ọlọ́run má jẹ́ iná parẹ́.
Ọlọ́run ṣe parẹ́.
Ẹ ṣe gbà fún àfà.
Bẹ́ẹ̀ ti gbà fún àlùfáà.
Ọlọ́run ti ń gbà fẹ́yìn náà.
Ọlọ́run ti ń gbà fẹ́ iná.
Kó tún.